Mo ti mú un wá fún yín lórí ìkànnì yìí lórí ọ̀rọ̀ tí Funny Thinker sọ nípa Alhaji Oríyọmí Hamzat tí ó bẹ̀rẹ̀ sí í jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Mo mú wá fún yín pé Alhaji Oríyọmí Hamzat ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Funny Thinker sọ wípé Alhaji Oríyọmí ó ṣèpàdé pọ̀, ó wà lára àwọn tó ṣèpàdé pọ̀ pẹ̀lú Sheikh Gumi tí àwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ fún àwọn agbésùnmọ̀mí ní Òkè Ọ̀yà. Ìgbà tí fídíò yẹn jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, ó ní Alhaji Oríyọmí Hamzat ló bá jáde sọ̀rọ̀. Mo ti mú wá fún yín ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ. Ṣùgbọ́n lẹ́yìn tí Alhaji Oríyọmí wá sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fi èrò àti ìwòye tí wọ́n sọwọ́ lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ wípé òun ò ní dákẹ́ o, òun ò ní fọwọ́ lẹ́rán lórí eléyìí, òun gbọ́dọ̀ sọ̀rọ̀, òun ò sì ní mú ní kékeré torí pé ó dá òun lójú pé irọ́ gedegbe òun ní Funny Thinker àti àwọn èèyàn kan tí wọ́n ń sọ wípé òun ṣèpàdé pọ̀ pẹ̀lú Alhaji Gumi ní yàrá àtìmọ́rí ṣe. Ó ní ọ̀rọ̀ yóò délé ẹjọ́ o, kí Funny Thinker àtàwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn wípé kí wọ́n mú ẹ̀rí wọn kán lọ mú wá, kó jẹ́ káwọn pàdé nílé ẹjọ́. Kí wá làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ? Ẹ jẹ́ ká mú wá fún yín, kájọ wò, kájọ gbọ́. Tá a bá wá gbọ́ tán, màá mú fídíò kan wá fún yín léyìí tí ó ní ṣe pẹ̀lú bí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù bí ó ṣe pé Ibà Gani Adams tí í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá wípé àsìkò ti tó o kí Ibà Gani Adams kí ó wá gbogbo ọ̀nà láti dẹ́kun à ń gbéni pa, à ń jíni gbé, à ń gbéni gbowó, ìṣekúpani eléyìí tó ń lọ nílẹ̀ Yorùbá. Ó ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n dìde sí ètò ààbò ilẹ̀ Yorùbá. Lẹ́yìn tí fídíò yẹn jáde àbí ọ̀rọ̀ yẹn jáde, àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀, wọ́n ti ń fi ìwòye tí wọ́n sọwọ́. Kí làwọn èèyàn wí, kí làwọn èèyàn sọ? Màá mú wá tí àjọgbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ mú ti Alhaji Oríyọmí Hamzat wá. Èsì, ìwòye àti èrò àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. Síbẹ̀ tí mọ̀ wípé àwa kì í mọ̀mú lómùú, ohun tá a bá rí, ohun tá a bá gbọ́ tí ó fìdí múlẹ̀, òun náà ni a máa ń mú wá fún wa. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí táwọn èèyàn wí, Akínkúnmi Ibrahim Arsenal, àwọn ní let the law make him be funny prisoner. Wálé Ọládèjì, àwọn ní hope they are listening now. Akínyẹmí Saheed Abiodun, wọn ní olórí burúkú ni boy yẹn, ó fẹ́ ní owó tipátipá ni. Ọlọ́run máa dójú tì í. Sodiq Rukayat, àwọn ní ọmọ tí wọ́n ti lùlùlù tí wọ́n ti patì òun ní Funny Thinker. Salaudeen Aisha, wọ́n ní ọmọ òfò àdánù ọmọ ní ọmọ Funny Thinker yẹn. Bàbá Kudus, àwọn ní wọ́n ní bàbá àwọn èwe ẹkú ètòlú, Ọlọ́run yóò mú àlá yín wá sí ìmúṣẹ. Ṣọlá Ọládọ̀yìn, àwọn ní good, I love this because Yorùbá said nígbà tí ìkòkò ń se iṣu, ẹnìkan ò mọ̀. Bí odó bá ń gún iyán ńkọ́? Okay. Muibat Soyoye, wọ́n ní ẹni tó bá máa kúure, ọwọ́ ara rẹ̀ ló máa fi fà á. Ẹ kú iṣẹ́ o, Alhaji Oríyọmí. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà lẹ ti gbọ́ yẹn. Ìwọ̀nba àwọn èèyàn tí wọ́n fi ṣọwọ́ sí wa, òun náà ni ẹ̀rí tá a mú wá fún yín yẹn. Ẹ wá jẹ́ ká farabalẹ̀ kí n mú fídíò ọ̀rọ̀ eléyìí tí arábìnrin kan tó sọ jáde, tó fi síta lórí bí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wẹ̀ẹ́tù, bó ṣe pe Ibà Gani Adams wípé kó dìde sí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, kí ogun à ń gbé nípa, à ń jí ní gbowó, à ń ṣekú pani kó lè dínkù nílẹ̀ Yorùbá. Lẹ́yìn tí Aláàfin pe Ibà Gani Adams, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀. Àrí àwọn ọmọlẹ́yìn Ìbà Gani Adams tí wọ́n sọ̀rọ̀, àrí àwọn ọmọlẹ́yìn Sunday Igboho tí wọ́n sọ̀rọ̀, àrí àwọn tí wọn ò sí lẹ́yìn àwọn méjèèjì gan, wọ́n tó jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n, táwọn náà sọ̀rọ̀. Ọ̀kan nù rẹ̀ rè, ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí.
Ẹ kú gbogbo àkókò tí fọ́nrán ìbádéwájú yín níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́. Mo kí gbogbo yín o. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ lórí fídíò kan tí mo rí tí àwọn èèyàn ń gbé káàkiri lórí ayélujára wípé Aláàfin Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, wípé wọ́n fún Gani Adams láṣẹ láti lọ jà nínú igbó káàkiri, láti lọ ṣe security ilẹ̀ Yorùbá. So àwọn kan wọ́n wá ń sọ wípé ẹ wá ń ṣe comparison láàrin Májàsọ́lá Ìgbòho Òòṣà àti Gani Adams. Èyí dẹ̀ fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye nínú comment section, níbi tí mo ti rí comment kan tí ọmọlẹ́yìn Gani Adams kọ nínú comment section. Kò sí orúkọ tí ò pe Ìgbòho tán, kò sí nǹkan tí ò sọ nípa Ìgbòho nínú comment yẹn. Ó ṣeé ṣe bóyá níparí fídíò yìí tàbí ní ìbẹ̀rẹ̀, ó ṣeé ṣe kí n gbé sí comment yẹn sókè. Tí n bá gbé sí lókè, ó ṣeé ṣe kí n gbé sí ní ìparí, ní the end pátápátá. Kí ni mo fẹ́ fàyọ nínú àwọn irú àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí àwọn ọmọlẹ́yìn Gani Adams máa ń sọ sí Májàsọ́lá káàkiri inú gbogbo comment section? Ṣe rí, wọ́n ní lágbájá jù ẹ lọ, oní díẹ̀ ni. Ṣé díẹ̀ tó fi jù ẹ lọ yẹn, ṣó o lè ríra ni? Àti pàápàá, gbogbo wa ò kì í ṣe arìndìn, àdẹ̀ kì í ṣe amukun mẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ ẹ̀yin Gani Adams, ṣe rí, tó bá dé stage kan, wọ́n léèyàn máa ń ṣàlọ̀ ṣáájú ìjà ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ rí pé látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ orí burúkú yìí, látìgbà tán ti fi Ìgbòho sílẹ̀, tí wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo àwọn wanted èèyàn àbí gbogbo wàhálà tí wọ́n fi Májàsọ́lá sí, tí bàbá Tinubu ti gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo ẹ̀, tí Májàsọ́lá ti di free man, àtìgbà yẹn lẹ́yìn ọmọ Gani Adams ti ń wá kí ìjà ṣẹlẹ̀, kájọ máa ṣe awuyewuye, kájọ máa ṣe back and forth, back and forth lórí ọ̀rọ̀ tí ò nítumọ̀, and everybody dey try láti avoid ẹ̀. Ṣùgbọ́n ẹ̀ kì í yé fi ẹnu òṣì yín kẹ́ máa fi water down gbogbo iṣẹ́ tí Ìgbòho ọmọ Adéyẹmọ ṣe. Ẹ̀yin kọ́ lẹ máa ròyìn iṣẹ́ tí Gani ṣe fáwọn èèyàn, àwọn ayé fúnra wọn náà máa rí ẹ. Wọ́n máa gbé past tense wọnú present. Ẹ Gani ti ṣe báyìí ńgbà kan, Gani ti ṣe báyìí ńgbà kan. Kí ló wá dé? Kí ló stop ẹ̀ tí ò lè ṣe mọ́? Nǹkan tẹ́ ló ti ṣe yẹn, jẹ́ kó prove ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ṣe ká máa rí náà. What's your problem? Kí ni problem? Kí ni ìṣòro ẹ̀yin ọmọ ẹ̀yin Gani? Kí Kí ló dé tí gbogbo ayé yín ṣe rí bí eléyìí? Kí ló dé tẹ́ ẹ̀kan wà kẹ́kàn jẹ́ pé làákàyè tó wà lórí yín kò débì kan? Pẹ̀lú gbogbo bí ìlú ṣe rí, gbogbo ẹ̀ ṣe ń dàrú tó yìí, ìjà lẹ́ ń wá kiri, òṣì ọ̀rọ̀ lẹ́mọ́ máa sọ kiri nínú comment section. Ẹ́ ok, mo rí tí wọ́n sọ pé bàbá Láàfin Ọ̀wọ́adé wípé ó ti fún Gani ní go ahead láti lọ take care security ilẹ̀ Yorùbá. So be it. Kí Gani dẹ̀ ta mọ́ra, kó bọ́ sínú igbó, kó ló bẹ̀rẹ̀ sí lọ jagun lọ lókù, kó lọ bẹ̀rẹ̀ láti Kwara, torí ibẹ̀ gangan ni àwọn Fúlàní fi ṣe base báyìí. Kó kọrí sí Kwara, kó lọ bẹ̀rẹ̀ láti bẹ̀. Kí wàá lẹ́jọ́ orí burúkú tẹ̀ ń ro kiri inú comment? Àkọ́kọ́, gbogbo wa la mọ̀ wípé Gani Adam, torí mo rí pẹ́yìn èèyàn kan ẹ̀ ń mix ẹ̀ up, mix up ti wà. Ẹ̀ Aláàfin ní kó lọ bá gbogbo ọba ilẹ̀ Yorùbá. For what? Kí ló fẹ́ lọ bá wọn fún? Láti ṣe kí ni? Gani ò ní láti lọ bá gbogbo ọba ilẹ̀ Yorùbá, tó gbogbo ọba ilẹ̀ Yorùbá kọ́ ló fi jàre Ọ̀nà Kakanfò. Oyè Aláàfin láàrẹ Ọ̀nà Kakanfò, Aláàfin ló sì fi jẹ́. Aláàfin nìkan ló dẹ̀ máa mọ̀ wípé oyè Gani Adam ó wà limited, ó wà limited tó Ọ̀yọ́ nìkan. Tá a bá ń tanra wa jẹ là ń tanra wa jẹ. Àwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣe. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè ẹ̀ kò ń ṣe oyè gbogbo ilẹ̀ wa, kò ń ṣe oyè tó jẹ́ pé ó kárí gbogbo wa. Ó lè ní gbogbo ọmọ ogun káàkiri ilẹ̀ Yorùbá, it doesn't matter. Báwo lẹ ṣe máa expect àwọn ọba aládé nílẹ̀ Yorùbá, àwọn orí adé ọ̀run lẹ̀kẹ̀, àwọn ọmọ káàárọ̀ oòjíire bí, kí wọ́n wá gbé gbogbo ààbò ilẹ̀ Yorùbá fún half blooded tó ń claim pé ọmọ Yorùbá lòun? Ọmọ ìlú wo nìyá ẹ̀? Ọmọ ìlú wo ni bàbá ẹ̀? Níbo ni ìpínlẹ̀ ẹ̀ ti wá? Gbogbo ẹ̀ náà láti gbọ́ lórí ayélujára, gbogbo ẹ̀ lámọ̀, gbogbo wa pátápátá, àfi tá a bá fẹ́ fi iná sórí òrùlé sùn. Mi ò fi eléyìí tàbùkù Gani Adams. Gani fúnra rẹ̀ mọ̀ pé òun ò ń ṣe ọmọ Yorùbá, òun ò ń ṣe ọmọ ìran káàárọ̀ òjíire. Ẹ má jẹ́ kí n sọ pé Yorùbá, ẹ yẹ sọ pé àwọn ọmọ káàárọ̀ òjíire bí. Gani kì í ṣe ìran wa. Tó bá jẹ́ nǹkan tẹ̀yìn ọmọ Gani fẹ́ ká máa ṣàlàyé fáwọn èèyàn nìyẹn, ká bá wọn, ká bá yín bẹ̀rẹ̀ sí ṣàlàyé fáwọn èèyàn. Tápà ní Gani, ọmọ Tápà, ọmọ Nupe ni, ọmọ Nupe ni. Ara àkóbá tí ó kóbá ilẹ̀ Yorùbá tí wọ́n fi gba Ìlọrin lọ́wọ́ yín nìyẹn. Nǹkan tó jẹ́ kán rí Ìlọrin, káwọn Fúlàní fi dominate Ìlọrin dọ̀la nìyẹn. Nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó fẹ́ bá Aláàfin jà, tó fẹ́ bá Aláàfin jà nígbà náà, ó wá lọ pe àwọn ọmọ Fúlàní kí wọ́n wá ràn án lọ́wọ́ láti jà. Àfọ̀njá ó lọ pe àwọn ọmọ Fúlàní, ó lọ háyà wọn kí wọ́n wá bá òun jà, nítorí pé ó fẹ́ dojú ìjà kọ Aláàfin àti gbogbo àwọn ọmọ ogun Ọ̀yọ́. Àwọn yẹn tẹ̀lé lóòótọ́, wọ́n support ẹ̀ láti jà, láti ṣẹ́gun. Láfítà tán ṣẹ́gun tán ni wọ́n gba Ìlọrin lọ́wọ́ ẹ̀, nítorí pé òun ló polè kó wá jà. Tí ò bá lọ pé olè ta wá sínú ilé, olè ò ní taná kó tọ torchlight sí gbogbo kọ́nà kọ́nà nínú ilé, kó mọ̀ pé ẹ̀ẹ́n, so agbára wọn náà ju báyìí lọ. Èmi náà ni wọ́n gbójú, àwa náà gbójúlé. Ó dáa, ẹ jẹ́ ká bá a jagun, ẹ jẹ́ ká bá a jagun, ká bá a ṣẹ́gun, ká bá a pa àwọn èèyàn ẹ̀ dànù. Lẹ́yìn tá a bá jagun tán, àwọn àṣẹ wa gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, Àfọ̀njá ló ní Ìlọrin. Àwọn Fúlàní wọ́n dẹ̀ pa Àfọ̀njá, orí òró báyìí ni wọ́n so mọ́, wọ́n dẹ̀ gba ìlú lọ́wọ́ ẹ̀. So àwọn Yorùbá lè máa sùpòwe kan, wọ́n á ní iná èsìsì kì í jóyàn lẹ́ẹ̀mejì.
Ṣé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ṣáwọn náà fi Ààrẹ Ọ̀nà Kakanfò Gani jẹ ni? Oyè Ọ̀yọ́ ni. Gbogbo yín náà lẹ́dẹ̀ tí gbọ́ lẹ́nu Lájí Àbáàsì pé oyè Gani Adams kò kọjá Ọ̀yọ́, oyè Aláàfin ni. Oyè kí ni mo pè fún yín? Oyè Aláàfin. Mi ìfẹ́ ká bẹ̀rẹ̀ sí tún máa tú gbogbo nǹkan tó yẹ ká máa tú, ká máa bára wa jàjà tí ò necessary nírú àsìkò yìí. Ẹ̀yin ọmọ Gani Adams, ẹ̀ ń fún fèrè wa nífukúfu. Ẹ bá dẹ̀ fún nífukúfu, àwa náà á fọ̀fọ̀kúfọ̀. Ó ti yé yín. Gbogbo comment tẹ ló ń kọ káàkiri yẹn, ẹ pera yín sínú ilé, kẹ́ stop ẹ̀, kẹ́ stop gbogbo nonsense yẹn. Mo sọ fún yín pé this is not the time for the drama tẹ́ fẹ́ yẹn, drama òṣì tẹ́ fẹ́ ká máa fà lórí ayélujára táwọn ọ̀tá máa fi gbẹ̀yìn wọlé bá wa. Àsìkò tó yẹ ká mójútó, ẹ̀ mójútó. Ẹ̀ ń bọ́ sínú comment section, ẹ̀ ń gbé gàrí síbi tí ò sí, ẹ̀ ń gbé gẹ̀ẹ́sì áyán kiri. Òun fúnra rẹ̀ ló sọ ní day one nígbà tí wọ́n pa wá ní Gàngán, tó ń pa wá ní Kìṣí, tó ń pa wá káàkiri ilẹ̀ kóòtù òjìbí, tí gbogbo wa bẹ̀rẹ̀ sí pé Gani dáhùn, Gani wà lọ gbà wá, tí ò yí ọ̀rọ̀ iye gbogbo yẹn ń gbà yẹn. Gani fúnra ẹ̀ jáde síta, ó ní òun ò lè ṣe nǹkan kan, pé Aláàfin nìkan ló lè fún òun ní go ahead pé kóun lọ jagun. Táláàfin ò bá dẹ̀ sígun fóun, òun ò lè ṣe nǹkan kan, which is bàbá bàbá tó kú, bàbá Láàfin àná. Bàbá Láàfin àná ò dẹ̀ sígun fún wọ́n, dẹ̀ ń pa gbogbo ìran káàárọ̀ òjíire bí ṣe ó wà lè jẹ́ ìran wa kọ́rọ̀ wa má kà lára ẹ́. Pẹ̀lú bí Májàsọ́lá ṣe wà lẹ́yìn odi tó, ààbò ilẹ̀ Yorùbá yẹn ló ṣàwọn mọ́ kankankankankan pé àwọn bíbí fẹ́ gbalẹ̀ mi, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Nígbà tó mọ̀ pé ọmọ òun nílẹ̀ lòun, tó bá gbalẹ̀ wa, ń bo ló fẹ́ wà? Kò nílùú mi tó fẹ́ lọ náà, kò nílùú mi tó fẹ́ lọ. Òun lọ́rọ̀ ilẹ̀ Yorùbá fi ká lára wípé gbogbo tó bá gbà lá máa fún un. Ló bẹ kò sí kókó gbogbo ọmọ ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o, ẹ má jẹ́ wọn gbalẹ̀ wa lọ́wọ́ wa o. Tó bá gbalẹ̀ wa, àwa la máa jà fúnra wa o, àwa la máa gbalẹ̀ yìí wa, á ní fún wọn láyè o. Gani dúró. Gbogbo bó ṣe ń wọnú oko, tó ṣe ń pa àwọn èèyàn, tó ń lé àwọn àgbẹ̀ kúrò lóko, ṣé Aláàfin náà tún lè fún ní go ahead pé ó dá o, tó o bá tẹ̀ sí lè ṣe kankan, lọ bá wa defend àwọn àgbẹ̀ wa lóko, ká má pa wọ́n mọ́? Ó wá tún kò lórí Aláàfin, ó níjọba ló máa fún un ní go ahead. Ibi tẹ́ bá ti mọ̀ pé kò ní kan ṣe nìyẹn. Ó ṣàrànjú kan kí ìjọba ló fi ẹjà rẹ̀ Ọ̀nà Kakanfò ni. Ìjọba kọ́ ló fi ẹjà rẹ̀ Ọ̀nà Kakanfò. Kì í dẹ̀ ṣe Nàìjíríà ló fẹ́ lọ defend. Ilẹ̀ Yorùbá bí tó fi ẹ́ joyè sí náà ní kò lọ defend. Ju gbogbo ẹ̀ lọ, mi ìfẹ́ ká ṣe back and forth, mi ìlẹ̀ fẹ́ sọ much. Ìkìlọ̀ lélẹ́yìí fún ẹ̀yin ọmọ Gani Adams. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín kó tó di pé ṣé mọ̀ pé ọ̀rọ̀ àwọn ní ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni, àlàyé la ṣe ń ṣe báyìí. Tó bá di pé ó dé stage tí àwọn bẹ̀rẹ̀ sí wa fún Gani náà ọ̀rọ̀ kò bá kùn gbé, ẹ ní like ẹ̀. Gani gan ò ní like ẹ̀. Ẹ́ Gani ò ní like ẹ̀ o, nítorí pé wọ́n ní ikú tó pa ojúgbà ẹni, òwe ló pa fún ni. Tó ṣẹlẹ̀ ní Ìlọrin kò gbọdọ̀ repeat rẹ̀. Aláàfin Ọ̀wọ́adé fúnra rẹ̀ tó jókòó sórí àpèrè, súnà ni. Ẹ lọ́wọ́ ṣòkòtò bàbá, ṣòkòtò wọn balẹ̀. So gbogbo nǹkan tó bá máa dùn máwọn mùsùlùmí nínú tọ́jà lùsùnà, òun ló máa please Ọ̀wọ́adé, òun ló máa please Ọ̀wọ́adé. Mi ìdẹ̀fẹ́ ká tún máa sọ̀rọ̀ Ọ̀wọ́adé mọ́, mi ìdẹ̀fẹ́ sọ̀rọ̀ kankan nípa wọn bọ̀ pé mo kàn rí wípé Ọ̀wọ́adé ti fún Aláàfin Ọ̀wọ́adé, ó ti fún Gani Adams ní go ahead pé kó lọ bá gbogbo ọba rẹ̀ Yorùbá, kó lọ gba security. For what? Kí ló fẹ́ lọ gba wọn fún? Kí ló fẹ́ lọ bá gbogbo àwọn ọba tó kù fún? Ibo ni ìpàdé ọlọ́jà àtàsínwín? Gani Adams, gbogbo relevant wọn kò kọjá Ọ̀yọ́.
Abárí wọn sọ olókùn nìbàdàn, ó lọ. Wọ́n sọ olókùn lọ́yọ̀ọ́, ó lọ. Wọ́n sọ olókùn nílé Ifẹ̀, ó débẹ̀. Wọ́n sọ olókùn nílé Ifẹ̀, ó wù láti máa káàkiri, máa enjoy ara ẹ̀, láti máa entertain àwọn èèyàn ni. Everybody tó jẹ́ gbogbo àwọn ọba yẹn pátápátá ni wọ́n mọ bó ṣe ń lọ. Wọ́n mọ̀ pé àwọn ò ní àṣẹ lórí Gani Adams. Wọ́n mọ̀ pé àwọn ò lè pàṣẹ fún Gani Adams, torí pé àwọn kọ́ làwọn fi jàre Ọ̀nà Kakanfò. Kìjẹ́ ń ṣòye ìlú àwọn, oyè Ọ̀yọ́ ni. Oníkálukú náà ló ní jagunjagun nílùú ẹ̀. Wọ́n ní balógun, wọ́n ló lórí ológun tiwọn nílùú wọn. Èwo wá ní kí ọ̀sẹ̀ lọ́ máa Ọ̀yọ́ gan lásán ẹni kó defend Ọ̀yọ́ nìkan, kó defend Ọ̀yọ́, kó defend gbogbo six local guys, ṣé ìlú mẹ́fà tó wà lábẹ́ Ọ̀yọ́, ẹni kó defend ẹ̀ tó jẹ́ ti ilẹ̀ Yorùbá Ọ̀yọ́, ẹni kó defend ẹ̀ kárí náà. Kó lọ Kìṣí, kó lọ defend Kìṣí, kó lọ gbogbo tí ilẹ̀ yín bá wà, kó lọ defend wọn, kó má sí simple, kó má sí a single ajínigbé níbẹ̀. Àwọn ń parọ́ fúnra wọn, irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ lọ wábi jókòó sí o. Ẹ̀yin ọmọ yín Gani, ẹ ṣọ́ra yín. Májàsọ́lá ò rí ti yín rò. Iṣẹ́ tó rí rán Májàsọ́lá ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kò rí ti yín rò bó ti ń wù kó mọ̀, kò tí yín ò pẹ̀lú nǹkan tó ń rò. So tẹ bá fẹ́ kọ comment yín, ẹ̀yin máa kọ pẹ̀lú orí pípé. Ẹ máa lo làákàyè yín pẹ̀lú comment tẹ́ ń kọ káàkiri. Tí bá tún bá comment yín pàdé tó tún jẹ́ pé tó rú mí nínú, then Gani, I will call for you. Àlọ́ ló máa ń ṣíwájú ìjà. Mo sọ fún yín, ẹ ṣe ẹ lè ṣiṣẹ́ papọ̀, torí gbogbo táwọn èèyàn compare yín, ẹ lè ṣiṣẹ́ papọ̀. Lọ defend ibi tí Aláàfin bá ní kó defend. Jẹ́ kí Májàsọ́lá lọ defend ibi tí àwọn ọba aládé ilẹ̀ kóòtù òjìbí tí wọ́n bá gbélé lọ́wọ́, torí original ọmọ onílẹ̀ ni, ọmọ onílẹ̀ tọkọtabo, àtìyá àti bàbá ẹ̀, ọmọ onílẹ̀ ni wọ́n. Ìwọ Gani Adams, o kì í sọmọ Yorùbá. Tó bá tún wá sọ pé ọmọ Yorùbá ni, torí àwọn Ọ̀yọ́ wọn kéwì pé àwọn ni Yorùbá, àwọn ni Yorùbá tiwọn, Yorùbá tiwọn, Yorùbá mẹ́fà ni, ìlú mẹ́fà péré ni. Láàárín ìlú mẹ́fà yẹn náà, àwọn Ìbàrùbá wà ń bẹ̀, Fúlàní wà ń bẹ̀, Nupe wà ń bẹ̀. Kí tún lórúkọ ìlú tó wà láàrin yín? Ẹ̀yin ìlú mẹ́fà tẹ́jọ wà yẹn, kì í ṣe ilẹ̀, kì í ṣẹ̀yin ọmọ Yorùbá nìkan lẹ wà ń bẹ̀. Dábàá pé Yorùbá, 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 èdè ní Yorùbá. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ́tọ̀ di èdè di ìlú. So yẹn ò ṣe ọ̀rọ̀ òní tá a máa tú wọn, a lè máa tún máa ṣe back and forth. Aláàfin òṣèmí o bọ̀. Mo kàn ń sọ lórí ọ̀rọ̀ tí Gani Àdàmú ti sọ rí ni. Ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ nígbà tá a fi ń pè kókó wá lọ gbìjà wa, kó jáde, kó wá jáde, wọ́n ti ń pa wá, wọ́n ti ń pa wá. Ó ní pé Aláàfin nìkan ló lè pàṣẹ fóun, ló lè ṣí ogun fóun. Aláàfin dẹ̀ ti ṣígun báyìí. Mo rò pé láti jẹta àbí jẹyin tán Aláàfin ti ṣígun fún, ó yẹ kó ti wà nú igbó báyìí, kó ti kó gbogbo ẹ̀yìn battalion ẹ̀, kẹ́ ti wà nú igbó, kẹ́ ti bẹ̀rẹ̀ sí jagun lọ. Ó yẹ kẹ́ ti máa jagun, ká ti máa gbọ́ pé àwọn ọmọ ẹ̀yìn Gani Adams, wọ́n ti ń jagun lọ́nú igbó. Who is fooling you? Àná ń parọ́ fúnra wọn. So gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n wá pe Gani Adams jókòó, kí wọ́n bá ṣe pàdé, kí wọ́n fi gbogbo àṣírí ilẹ̀ Yorùbá kan fi lé lọ́wọ́, kómi wá tẹ̀yìn ọ̀gbìn wa lẹ́nu. Ṣe rò pé àwọn ọba aládé gọ̀ ni? Àwọn ọba aládé ilẹ̀ Yorùbá, wọ́n gọ̀ kí wọ́n tó máa mú Sunday Igboho mọ́ra pé tó, ó yá o, ó yá o, ó yá o, ẹgbẹ́ àgbẹ̀ fọmọ wa kó lọ sí o, ọmọ wa lélẹ́yìí. Onílùú ò ní fẹ́ kó tú láyé. Gbogbo akitiyan ẹ̀ láti gbígbà tó ti jáde síta, gbogbo akitiyan bí ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́ ló bá ká. Gbogbo akitiyan bí ilẹ̀ kóòtù òjé bí ò ṣe ní di tẹnẹlẹ́ni tí Sunday ń bá ká nìyẹn. So ẹ fọpọlọ pípé, ẹ yára yín lọ́pọlọ. Tẹ́lẹ̀ bá lọ́pọlọ, ẹ lọ yára yín lọ́pọlọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ò lọ́pọlọ tó tọrọ ọpọlọ lọ́wọ́ ọ̀pọ̀lọ. Ẹ lọ yára yín yìí tó bá ní ìtó pọ̀, ẹ yára yín, ẹ bù fúnra yín díẹ̀díẹ̀. Tẹ́ bá ti ń ṣe comment yín, ẹ máa comment pẹ̀lú orí pípé. Ẹ yé comment bí gbà tó orí yín bá ti tó ti tán, tó ti gbẹ. Ẹ yé comment, ẹ jẹ́ kí oil orí yín kó ṣiṣẹ́ kẹ́ tó máa comment. Ẹ̀yin ọmọ ẹ̀yin Gani, ẹ ṣọ́ra yín. Kò jù bẹ́ẹ̀ lọ láàárọ̀ yìí, kò jù bẹ́ẹ̀ lọ sìn.
Kò jù bẹ́ẹ̀ lọ. Májàsọ́lá ń ṣọ̀tá yín. Májàsọ́lá táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dẹ̀ ní kó lọ ṣe security tí gbogbo wọn fọwọ́ sí. Ẹ má torí ẹ̀ wá máa dìtẹ̀. Ọ̀tẹ̀ yẹn ó ti bá yé yín jẹ́. Aláàfin ti fún yín iṣẹ́ ṣe. Ẹ bọ́ sí gbogbo ibi tó jẹ́ ìlú Aláàfin mẹ́fẹ̀ẹ̀fà, ẹ bẹ̀rẹ̀ sí lọ defend yẹn, ká máa ríṣẹ́ wọ́ yín láti bẹ̀ kọrí sí Kwara. Kò sẹ́ni tó máa sọ fún yín pé ẹ ṣe dá àwọn ajínigbé, ẹ ṣe dá àwọn lọ́wọ́ kọ́. Àìní kan ṣe ni ẹ gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ fọwọ́ sí. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló fi ẹ́ jàre Ọ̀nà Kakanfò? Àbí gọ́ọ̀mẹ̀ntì sọ fún ẹ pé òun ò ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò? Àfikún ní tiẹ̀. Tí wọ́n bá fẹ́ lò ẹ̀wọ̀n mọ́ bá ṣe máa pè ẹ́ bọ́kọ́ ló máa polówó pé dandandandan pé kíni, kí ló dé gan?